Yíwọ́ tán fún Babangida ní December 20 díẹ̀ ló kù.
Èwo ló dé?
Àgbàrá ẹ̀jẹ̀ ń sàn yàlàyàlà ní Dodan Barracks, bẹ́ẹ̀ làgbá ìbọn ró kẹ̀mùkẹ̀mù.
Kábíyèsí.
Ẹ wò ó, wọ́n dojú ìjọba oṣù 4 bolẹ̀ tán díẹ̀ ló kù. Ọpẹ́lọpẹ́ action governor lára Babangida, èyàn Colonel Raji Rasaki, òun ni ò jẹ́ kí General Mamman Vatsa àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ oríjọba Babangida gbà.
Ìyẹn dáadáa nu.
Ọjọ́ 5 oṣù kẹta, èyàn March 5, 1986 ní Babangida pa Mamman Vatsa pẹ̀lú àwọn adigungbàjọba mìíràn.
Ó pàdánù.
Báwọn kan ṣe ń kú bẹ́ẹ̀ làwọn kan ń faṣọ péńpé roko ọba. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ológun gboyè nínú oríṣiríṣi ọ̀nà ìpànìyàn lójoojúmọ́.
Ó dá lóhùn.
October 19, 1986 ni wọ́n fi lẹ́tà bọ́ǹbù pa Délé Gíwá. Ṣèbí àìmọye ẹ̀mí ni Babangida fi ṣòfò dànù nílẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Bó ti wù kí ènìyàn ó pẹ́ láyé tó, yóò pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ni o.
Ikú dóró bẹ́ẹ̀ ikú ṣèkà. Ah, ó mà ṣe, ilẹ̀ ń jẹ̀nìyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
May 9, 1987 ńlọlọ́yẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dágbére fáyé òsì òun àrè.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ṣèbí ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀ lára omilẹ̀gbẹ́ ọmọ Odùduwà.
Kò sí rọ́ńbẹ́ o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ máa yọ mu.
Ẹ máa gbé mu.
Ẹ wò ó, ìgbà tó di April 22nd, 1990, àwọn ológun wẹ́wẹ́wẹ́ kan bá jáde o. Wọ́n fòrú ẹ̀mí Babangida.
Ó dà bá
Wọ́n lé sọ́tún bẹ́ẹ̀ ni wọ́n lé sósì, wọ́n lé léré, ó sá.
Ó sá.
Wọ́n gbó jìgìjìgì, ẹ̀mí ẹ̀ gbọ̀n.
Ó jápa.
Gbogbo wàhálà yìí gan ló jẹ́ kó pinnu láti kúrò lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Èkó Lagos níléeṣẹ́ ìjọba àpapọ̀ wà nígbà náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
December 12, 1991 ní Babangida kó lọ sàbújá pátápátá yányán o.
Pátápátá.
Ó forí mulẹ̀ sásó rọ̀ọ̀kì, bẹ́ẹ̀ ló ń hùwà ìkà.
Ìka ènìyàn.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, June 12, 1993 ládìbò ìrọ̀rùn tá a yan ààrẹ Mọ̀súdì Kásìmáwò Ọláwálé Ọlámbíwọ̀n nínú Abíọ́lá sórí àga àṣìjọba ilẹ̀ Nàìjíríà.
Ó dá lóhùn.
Ìbò tó dára jù nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà nìbò yìí, ìbò tí ò sí èrú, tí ò sí mọ̀kàrúrù kankan, ìbò tó lọ ní ìrọwọ́rọsẹ̀.
Pínrín-pínrín.
Ìgbà tó di June 23, 1993 ní Babangida bá wọ́gi lé ìbò ìrọ̀rùn tó di wàhálà. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, kékeré kọ́ lógun June 12 o.
Ó dá lóhùn. Pínrín-pínrín.
Mo pariwo Babangida must go, ọ̀rọ̀ di bó lọ yàgò kí n lọ.
Ló bá jápa.
Àìmọye ẹ̀mí ló ṣòfò dànù kí Babangida ó tó step aside ní August 26, 1993. Ọjọ́ náà ló fi Ernest Shonekan bàbá ntẹ́rì sólórí ìjọba fìdí ẹ́. Ó wáá fi General Sani Abacha délé bí aláàbò fún Shonekan.
Kábíyèsí.
Ó fológbò sọ ẹran díndín, abẹ́ẹ̀rí nǹkan.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ wò ó, ọjọ́ kejì ní General Babangida, Mamangida àti gbogbo àwọn ọmọ Ngida fìtìjú kẹrù padà sí mi náà o.
Ọkànlẹ̀.
Ẹ wò ó, Abacha ò jẹ́ kí Ṣónẹ́kàn ó ṣoṣù 3 lásòrò ọ̀kì tó fi fìbọn tì í ní pàkọ́dànù.
Àbí?
November 1993 ní Nàìjíríà ṣàgbákò rèbékù mọ̀sán ní Abacha ẹni ẹ̀kọ́.
Kábíyèsí.
Nìṣòro bá gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́, pípa ènìyàn bí ẹni pẹran àtàwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ nígbà náà. Ẹ wò ó, June 11, 1994 ńláàrẹ Abíọ́lá farahàn, ó polongo ara rẹ̀ lẹ́pẹ̀tẹ̀dú gẹ́gẹ́ bí ààrẹ tá a dìbò yàn ní Nàìjíríà.
Ọmọ ọkọ ni.
Olórí di méjì, nǹkan dé o. Machine gun lólógún fi ṣẹ̀rù bá Abíọ́lá. Ológun bẹ̀rẹ̀ sí ní wá Abíọ́lá káàkiri ìgboro.
Ìwà ló dé.
Ìgbà tó di June 22nd, ààrẹ Abíọ́lá ṣẹ́yọ ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó. Àwọn èrò pélé lẹ́yìn bìbà, àwọn ológun dẹ́ẹ́dẹ́lé. Déédéé agogo 3 òru ọjọ́ kejì, June 23, 1994, lológun digunjalè Abíọ́lá.
Kò sí rọ́bẹ̀.
Wọ́n lé lẹ́gbẹ̀rún kílàngò tábàtà fi gbé President Abíọ́lá nìkan.
Kábíyèsí.
Olóró bàbá ó di wẹ́lo.
Ó di wẹ́lo.
Abacha pa gbogbo Nàìjíríà lẹ́nu mọ́, ó sọ wá di màlàmúlù. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, July 1995 làbáchà gbé General Ọbásanjọ́, General Shehu Musa Yar'Adua pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ò gbá tiẹ̀ tó ń di lọ́wọ́ sọ sí tìmọ́lé.
Ó dán lóhùn.
Ó parọ́ mọ́ wọn, ó fẹ̀sùn kàn wọ́n, ó ní wọ́n fẹ́ fipá gbàjọba.
Ìwà ló dé.
Abacha sọ General Ọbásanjọ́ pẹ̀lú Yar'Adua sẹ́wọ̀n gbére o. Ẹ wò ó, November 10, 1995 ìjọba Abacha kojógbó okùn sọ́run Ken Saro-Wiwa.
Ìka ènìyàn.
Wọ́n pa abẹnugan ògbóni mẹ́sàn-án, ẹ̀jẹ̀ lómi Abacha lójoojúmọ́ o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ wò ó, Abacha ló jẹ́ kí wọ́n yọ Nàìjíríà kúrò láwùjọ 54 Nation Commonwealth tó wà ní New Zealand.
Ṣé ń gbọ́?
January 17, 1996 lẹ̀san àkọ́kọ́ ké lórí ẹbí Abacha.
Adúpẹ́.
Presidential jet tí Ibrahim ọmọ Abacha àtàwọn ọ̀rẹ́ rẹ̀ 13 ń gbèsèrèsè fàájì ká gbiná lọ fòrúfú. Dauzai Village ní Kano ní gbogbo wọn ṣègbè sí o. Ariwo ẹkún bá sọ nílé Abacha. Láìlá ìlàlá o.
Ọ̀rẹ́ mi, gbọ́, ohunkóhun yòówù tó ń ṣe, máa rántí wípé ọba ẹlẹ́san lolódùmarè o. Ẹ̀san ń bẹ o. Àkọ́bí Olódùmarè sì rèé, ẹ̀san ni o.
Ẹ̀san ni.
Máa rántí pé bí àlọ́ bá lọ, ó di dandan àbọ̀ ń bọ̀ ní kíákíá o.
Àbọ̀ ń bọ̀.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ ọmọ.
Ẹ máa gbé mu.
Ẹ wò ó, Abacha ò torí èyí ronú pìwàdà o. June 4 ló rán oníṣẹ́ ikú fìbọn gbẹ̀mí Kúdírátù Abíọ́lá abẹnugan. June 12.
Kábíyèsí.
December 8, 1997 ni wọ́n gún Shehu Musa Yar'Adua lábẹ́rẹ́ oró pa s'Abakaliki prison. Wọ́n fẹ́ pa General Ọbásanjọ́ pàápàá, orí Olúṣẹ́gun ní ògbàbọ̀dé díẹ̀ ló kù o.
Adúpẹ́, adúpẹ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dá lóhùn.
Abacha takú sàbùjá, ó ń pète àti bọ́kakí sílẹ̀ kó kó ságbádá. Abacha for president. Àsẹ́mi tí ò ní dọ̀la òní ń dá parí oṣù.
Oníyẹ̀yẹ́.
Ẹ wò ó, bí ènìyàn kọ́ lọ́lọ́run ọba mi o.
Pínrín-pínrín.
Ọba hùn, ọba hìn, ọba amúnimọ̀bọ̀, ọba dákẹ́dájọ́.
Kábíyèsí Olódùmarè.
April 28 ni wọ́n dájọ́ ọkú fún General Ọládipúpọ̀ Díyà àtàwọn tó kù. Ó kọ̀la tábàchà ìbá pa wọ́n ńlọ lọ́jọ́ dé o.
Kábíyèsí.
June 8, 1998 lòpin dé bó sì ka ẹ̀dá.
Ìka ẹ̀dá.
Ọba tó lẹ̀mí gbẹ̀mí àṣìírí Abacha tatẹ́rù ń pa ọba mi jènìyàn lọ o.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ wò ó, ikú tó pa Abacha lóòótọ́, ikú ọwọ́ ènìyàn ni o, ṣùgbọ́n Olódùmarè á máa fààyè sílẹ̀ fún òṣìkà ẹ̀dá láti kú káwọn àyànfẹ́ ò lè gbélé ayé rọrùn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
General Abubakar, bàbá onírùngbọ̀n funfun, gorí ìtẹ́ lọ́jọ́ kejì.
Adúpẹ́.
Ó tú General Ọbásanjọ́ sílẹ̀ lẹ́wọ̀n ní June 9.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ wò ó, July 17 ni wọ́n gbẹ̀mí Mọ̀súdì Kásìmáwò Ọláwálé Abíọ́lá o.
Ẹni rẹ̀ lọ.
Wọ́n lọ lọ́jọ́ ló dé, òun tó pamọ́ ojú Olódùmarè ọba tó o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lójú ọmọ ènìyàn náà rí.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbọ́n kọjá kádàrá ẹ̀ lóde ayé.
Pínrín, pínrín.
Àyànmọ́ ògbóògùn o, orílẹ̀-lẹ́jọ́ o.
Orílẹ̀-lẹ́jọ́.
Oríṣiríṣi wàhálà, pákàleke, ikú oró, agara dídá ni àti ọ̀pọ̀lọpọ̀ ìgbòkègbodò ló ṣẹlẹ̀ ní Nàìjíríà láàrin ọdún 33 tó lógun fi kó Nàìjíríà sára jẹ́ o.
Kábíyèsí.
Olódùmarè, adúpẹ́ o tó kó sí General Abubakar nínú láti gbéjọba kalẹ̀ falágbádá wọ́ọ́rọ́wọ́.
Adúpẹ́. Adúpẹ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
May 29, 1999 wá di mọ́ni gbàgbé.
Kábíyèsí.
Abubakar lẹni tọ́ba Ọlọ́run rán o. Ayé wa dàyé alágbádá.
Adúpẹ́.
Gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá, ẹ ṣayé eré o.
Ẹ ṣayé eré o.
President Bọ́lá Ahmed Tinubu, ó dọ̀wọ́ yín o, ẹ ṣayé eré o.
Ó dọ̀wọ́ yín o, bàbá.
Ìbà fún Olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sí níjọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Kárí láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣògùn bà, ẹ máa yọ̀ mọ́.
Ẹ máa yọ̀ mú òtó, ó dìgbà kan náà, ẹ tún pàdé wánu fún àmíràn o. Ire o.